Ẹ káàárọ̀, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Ṣe rí, ẹ̀bẹ̀ méjì ni mo fẹ́ bẹ̀ o, àti ọmọ Ọ̀yọ́, àtọmọ Ifẹ̀, àtọmọ Ẹ̀gbá, àtọmọ Èkó, àtọmọ Ìjẹ̀bú, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ Oǹdó tí ọ̀rọ̀ ò kàn àti Èkìtì tọ́rọ̀ ò kàn. Mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù o. Tẹ́ bá wo fídíò mi, ó kàn yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní ọpọlọ. Tẹ́ bá wo a lot of video tí máa ń ṣe, ẹ jẹ́ ká gbàgbé wípé ẹ ń torí pé 80% ó ń support Ọọ̀ni, bí ṣe máa put ẹ̀ nìyẹn, against Aláàfin. Ṣùgbọ́n mo wá ro nǹkan kan. Àwọn àgbààgbà kan pè mí ní Ifẹ̀, àwọn àgbààgbà kan pè mí lọ́yọ̀ọ́. Tí n bá sọ, àwọn kan ní ẹnì kankan lè pẹ́ Fèmí àti ẹ̀kọ́ sọ̀rọ̀ lẹ́ni. Mo ní ẹ̀ kò lè yé yín, ọ̀nà ààrẹ ti jìn ju bẹ́yìn ṣe lérò lọ. Yorùbá ló wá pa òwe kan pé wọ́n ní àgbà wo kì í ba wo jẹ́. Èmi fẹ́ kẹ́ jẹ́ ká cease fire o. Dìndìnrín tó wò mí yẹn, àánú ti rẹ̀ wọ́n ni. Àmọ́ pẹ̀lú ọjọ́ orí tiwa, wọn ò lè bá wa sọ nílùú bàbá tó ti bí àwa ká má gbọ́. Kódà kò dìgbà táláàfin bá pè mí o, wọn bàbá tó bí bàbá Aláàfin wà lọ́yọ̀ọ́ tán lè perú wa. Tí n bá perú èdè yẹn, àwọn bàbá tó bí àwọn bàbá ńlá bàbá wa tó jẹ́ pé Aláàfin wa ṣe bàbá fún wa lénìí nílẹ̀ Yorùbá, wọ́n lè perú wa kán bá wa sọ̀rọ̀. Kódà àwọn àbúrò tí wọn ò tó wa, kódà tí wọn ò tún ní ọlá tó wa, tó tún ní ipò ṣẹ́wọ̀n pé kò tún yàtọ̀ sọ́lá, ọlá tún yàtọ̀ sówó, tálíkà yàtọ̀ sí ọlọ́rọ̀, wọ́n lè perú wa. Kódà ẹlòmíì tí ò tiẹ̀ tó, tí ò tiẹ̀ súnmọ́ wa ní nǹkan tí Ọlọ́run ṣe fún oníkálukú, wọ́n lè pè wá ká tún gbọ́. Ó depend lórí ìhà tó oníkálukú bá kọ síra wọn. Bẹ́ẹ̀ ni ṣe rí, ká máa ba nǹkan jẹ́ láyé kò ń ṣe nǹkan tó dáa. Ẹnìkan pè mí láàárọ̀ yìí lórí Nigerian call, ó block number mi, ìfẹ́ gbé náà, mo wá gbé. Ó ní ààrẹ, ó lóun mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni mí o, òun dẹ̀ mọ̀ pé mo lè fòun sí recording. Ó ní but lọ parí ìjà tó wà láàárín gbogbo ọmọ Yorùbá, má sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni mọ́. Mò ń gbọ́rọ̀ ẹ o, ọ̀rọ̀ ẹ ń lọ dáadáa o. Ìgbà tó máa parí ẹ̀, ó ní tó bá jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá gidi tí òun ṣe Fúlàní, ẹ máa gbọ́ o. Ó ní àwọn award kan wà tó ti fún ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n bó ṣe wà lókè òkun, ó yẹ kán ti fún ẹ. Mo ní jọ, kí lorúkọ award náà? Nígbà tó dárúkọ ẹ, mo bá rẹ́rìn. Ah, ibẹ̀ ni mo ti mọ̀ yí pé Ọlọ́run ń dojú ti ẹni tó bá wà lẹ́yìn ẹ̀. Wàláì, award tó dárúkọ yẹn, ó ní award tó yẹ pé wọ́n fún Aláàfin, wọ́n fún Ọ̀ọ̀ni rìṣà, wọ́n fún àwọn ọba aládé, wọ́n fún àwọn olówó nílẹ̀ Yorùbá, wọ́n fún àwọn ọ̀tọ̀kùnlù. Ó ní ṣé wọ́n fún mi ni? Mo dákẹ́ torí mo rí pé wọ́n àgbàlagbà ni. Mo ní bàbá, màá wá surprise yín bọ̀, mi ní sọ fún yín. Ṣẹ́rẹ́ award tẹ́ ń sọ yẹn gangan, ẹ máa rí online láìpẹ́. Ìtọ́ ẹ̀ mo sọ pé ẹ̀rí làwa máa mú wá bọ̀. Kí n tó lọ sórí award yẹn, ẹ jọ̀ọ́, ṣẹ́rí gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń ṣe AI, tẹ́ fi ń jẹ́ kí Ọ̀ọ̀ni máa fún Aláàfin ní ẹ̀ṣẹ́, tí Aláàfin fún Ọ̀ọ̀ni ní ẹ̀ṣẹ́, tẹ́ ń tẹríba Aláàfin, tẹ́ ń tẹríba Ọ̀ọ̀ni, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àtọmọ Ilé Ifẹ̀ ló ń ṣe o. Èmi ò support ẹ o. You guys need to stop this nonsense. Ó ti tó gẹ́. Ẹ fi àwọn awíkàtìkàtì lẹ̀ bìkọ́ tọ́hàn bá ṣe, àwọn ò lè rí ọ̀nà bọ̀tẹ́yìn ti gbàgbé pé gbogbo ẹni tó bá lọ́ba fín, ọmọ Ọ̀yọ́ tó bá ń bú Ọ̀ọ̀ni rìṣà, bí àwọn Awíkoko, Ológun Dúdú àti wèrè kejì small boy yìí náà ṣe ń bú wọn yẹn, ìgbẹ̀yìn wọn ń dá o. Ẹ lọ wo bàbá wa Lánrewájú Adépọ̀jù, àwọn ò mà búyàn. Bàbá dàgbà o, débi tí àgbà ń dé. Àwọn kan máa ń sọ̀rọ̀ fún mi tó bá pè mí wá ní ààrẹ.
Ìtàn máa sọ̀rọ̀, wàláhì, ìtàn máa sọ̀rọ̀ bọ̀. Ìtàn ò ní parọ́ wípé ààrẹ ò bọ́ta láti wá bú ẹ ọba kọ̀ọ̀kan ní abumú abetí. Ìbá gbọ́ tí kinní ní kan na lágbájá kan ní kóńdó lórí níyẹn ọmọ Yorùbá. N tó wá ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń jàjà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wá látọ̀yọ́ o, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bọ̀ èmi máa sọ fún yín pé kẹ́ cease fire. Màá dúró bẹ́ẹ̀ kí n tó continue, torí mi ìfẹ́ ju ìṣẹ́jú 10 lọ. Ṣé wàá rí Mr. Gbénga, àbí kí ló tiẹ̀ porúkọ ẹ̀? Ṣé Gbénga ni? Ẹ wo, àgbàlagbà ò dánú gbà mí o. Mo wá fẹ́ surprise yín lẹ́nìí. Ṣe rí award tẹ̀ ń sọ yẹn rèé o. Award tẹ́ ní ṣé wọ́n fún èmi, award mi rèé. Lóòótọ́ lóòótọ́, when they presented this award to me, mi ò sí ní Nàìjíríà, but wọ́n pè mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹni tó pè mí mọ̀ pé mo kájú ẹ̀ ní. Ẹ wo orúkọ yẹn dáadáa o. And award yìí ò tún ṣe award tó ṣe fún mi lọ́dún yìí o. Ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, oníṣòwò gidi tó ní ẹnu níbẹ̀ nínú Ọ̀yọ́ State, kò ń ṣe pé Ọ̀yọ́ town gangan tí àwọn ayé mọ̀, Alhaji Almaroof Akíntúndé Tùlá Ọ̀yọ́, òun ló bá mi lọ jókòó pẹ̀lú brother mi Bọ́láńlé Ògoolúwa, àti ó dàbí ẹni pé pẹ̀lú ọ̀bọ mi tá a máa ń pè ní Akin ọmọ lọ́ọ̀yà Akínsẹ̀mó náà lọ bá mi jókòó. This is the award. This award was presented to me 2020, 2020. Kó lè mọ̀ pé kò ṣe bẹ̀rẹ̀. Èmi ò ń ṣe lépè, àwọn èèyàn ló kó bá ìdí tí ọ̀rọ̀ tí mo fi ń sọ ń jáde lẹ́nu mi. Láàárọ̀ ya ọkọ̀ ti send àwọn kankan sí mi. Mo dẹ̀ ní pé ẹ má worry, mi ò ní send nǹkan bẹ́ẹ̀ sínú bẹ́ẹ̀ mọ́. Ìtàn Yorùbá máa fi gbogbo wa hàn. Wọ́n á kọ́ ń pa tèmi, àmọ́ tẹ́ bá máa kọ̀rọ̀ nípa mi, nǹkan tí mi ò sọ, ẹ má kọ o. Àmọ́ mo wá ń bẹ gbogbo ẹ̀yin brother mi, mo ń bẹ̀ yín, ẹ wo dáadáa o. Orúkọ mi ló wà bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Wọ́n tẹ̀ bá mi kọ́tàn ààrẹ Almaroof Bọ́bagúnwà. Mi ì ṣẹ̀ṣẹ̀ jóye o. Àwọn tó dẹ̀ fún mi l'award yìí, èmi náà ṣe nǹkan tágbára mi ká. Gbogbo ẹ̀yin ọmọ wa, I will use opportunity láti bá yín sọ̀rọ̀ pé kẹ́ cease fire lọ́yọ̀ọ́. Àwọn tó bá ta sí Aláàfin, ẹni tó sọ̀rọ̀ yẹn gangan òun ni kẹ́ tákù. Ẹ wádìí ìdílé ìyá àti ìdílé bàbá ẹ̀ dáadáa. Ẹ má sọ̀kò padà sọ̀ọ́ ni mọ́, ẹ má sọ̀kò padà sí Aláàfin mọ́. Mo wá fi ń yé yín ní èní tó jẹ́ ọjọ́ Wednesday, èmi ààrẹ Almaroof, èmi ti jáwọ́ mbẹ́. Tó bá wù yín kẹ́ ní ọ̀lẹ ni mí, mi ì lè jà, mi ò lè sọ̀rọ̀, mi ò lè ṣe nǹkan kan. Èmi ń present kínní gẹ́gẹ́ kíkẹ́ mọ̀ pé ọmọ Yorùbá gidi ni mí. Kínní gan fà mí sí iwájú, ó wá fà mí sẹ́yìn pé mo ní láti stop láti máa sọ lórí ìjà àgbà táwọn bàbá wa ń jà. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá bọ́ sí kọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní parí ẹ̀, àní sí ń bẹ̀. Then mo gbọ́ pé wọ́n ní bàbá wọ Ọ̀ọ̀ni ìrìṣà, kábíyèsí, wọ́n ní ọlọ́wọ́ òsì ni wọ́n. Mi ò dispute ẹ̀. Mo tún wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Aláàfin gangan, níjọ́ tí bàbá ti ń ṣe, tẹ́ ẹ bá ti mú mic fún Aláàfin, ẹ lọ wo gbogbo fídíò yẹn, bàbá ò fi ṣèkà. Ẹ wò, wọ́n máa ó máa wrap ẹ̀ báyìí. Kí ni ẹ dẹ̀ ní ìtumọ̀? Kódà ó yẹ kí gbogbo àwọn ọba máa ṣe kó máa ní special handkerchief tiwọn lọ́wọ́. Ẹ dákun, ẹ fi bàbá wọ Ọ̀ọ̀ni lẹ̀, ẹ dẹ̀ fi Aláàfin sílẹ̀. Mo á sọ fún ẹ, Mr. Gbénga, àbíkílẹ̀ pé award tèmi rèé o. Ẹni tó bá gba award yìí ní ilẹ̀ Yorùbá, kẹ́ ti mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìdómògún ni mí, Akínlàjà, èpò tí pọmọ yẹ tó tó torí ọmọ lọ́mọ, èkó tí ò lọ́kọ́kọ́ tí ò lókọ́ ọ̀fẹ́ tó mú kéńké tó fi gbaya lọ́wọ́ aláya. Ọmọládé ńláde ládé ni mí, láàfin ò ládé, oríkì ni o, oríkì lásán ni. Èmi lọmọ ọ̀dọ́kọ lábàtà bomi jùdí, ọmọ ògbójúlé yan gbọ́kọ, ọmọ mọ̀ẹ́ lọ́sàn-án, ọmọ mọ̀ẹ́ lóru. Ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Yorùbá, ẹ̀ mọ̀túmọ̀ ẹ̀. Nílé bàbá tèmi, ajagun ńlá ni wọ́n. Ọmọ ọlọ́dẹ lèmi lọ́yọ̀ọ́ lé. Ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo wa o.
Commander Adétúnjì Adélẹ́yẹ olóhùn suspend èmi, Ẹkújùmí Julius, Victor Akínṣípẹ̀ and Abu Taiwo. Torí tí kíni ìdí tó fi suspend wa? Ó ní wọn tún declare wa wanted. You are ignorance of the law. You are ignorance of the law because you don't know anything. Olóò declare wa wanted torí pé káàsìrì rẹ má bàa tú, àṣírí rẹ dẹ̀ máa tú. Gbogbo ìwà burúkú tó ti hù lámọ̀tẹ́kùn, we will expose you. Ó mọ gbogbo nǹkan tó ti ṣe lámọ̀tẹ́kùn, but ìwọ rò pé tó bá lé wa, solution máa wà. Kò ní sí solution yẹn ló burú jù. A ṣe bẹ̀rẹ̀ sí expose ẹ báyìí ni. Now I'm calling on the state government now. They should call Adetunji Adeleye, the commander of Àmọ̀tẹ́kùn, kàn béèrè lọ́wọ́ ẹ̀, ìbọn Àmọ̀tẹ́kùn tó load sí mọ́tò tó kó lọ sí Ọ̀ṣun State, kí ló fi lọ ṣe? Ta ló lọ tà á fún? Ìyẹn one. Two, ilé tó lọ kọ́ sí Lẹ́kí lẹ́kọ̀ọ́, tó yẹ pé gbogbo àwọn escort ẹ̀ tó ń bá ti ń tẹ̀lé, tó ń bá ti fẹ́ débẹ̀, á park wọn sọ̀nà, á gba mọ́tò lọ́wọ́ driver ẹ̀. Òun nìkan ló máa ń gbé mọ́tò débẹ̀. Wọ́n dẹ̀ máa ń load owó lọ láti bí.
Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ń bọ̀ o. Àṣírí ọ̀gá Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tú o. Hey, arákùnrin tẹ́ bá wa ń wò lójú amóhùnmáwòrán yìí, hey, wọ́n tú pẹ́rẹpẹ́rẹ àṣírí o, àwọn àṣírí ńláńlá tó wà nínú iṣẹ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo, kí wọ́n béèrè lọ́wọ́ ọ̀gá Àmọ̀tẹ́kùn Adétúnjì Adélẹ́yẹ wípé ìbọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo tí wọ́n kó lọ sí ìlú Òṣogbo, kí ni wọ́n lọ fi ṣe? Ta ni wọ́n tà á fún? Ah! Hey! Ṣé ká ní pé àwọn Miyetti Allah tí wọ́n wọnú iṣẹ́ Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá, ṣé àbí ọ̀gá Àmọ̀tẹ́kùn Ondo ló lọ ta ìbọn fún wọn ni, àbí kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ènìyàn wa, arákùnrin yìí, wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ o, àṣírí ńlá leléyìí o. Bákan náà ni wọ́n ní wọ́n fi ọkọ̀ ń di owó lọ sí ilé tí wọ́n kọ́ sí Lẹ́kí. Eléyìí pọ̀ o. Lẹ́yìn ìyẹn ni ọ̀gá Àmọ̀tẹ́kùn wá jáde. Arákùnrin tí ẹ bá wa ń wò, torí pé wọ́n sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ bá wa rí fọ́nrán tí wọ́n sọ ní àná náà látàrí àwọn ìwà ìbàjẹ́ tó ṣẹlẹ̀ nínú Àmọ̀tẹ́kùn. Wọ́n ní wọ́n fi orúkọ àwọn sí wanted list o. Ẹjọ́, ṣé kẹ́yàn má sọ̀rọ̀ mọ́ ni? Ṣẹ́yìn ò lè sọ̀rọ̀ lẹ́nu iṣẹ́ mọ́ ni? Tàbí kẹ́yàn rí ikú tó fẹ́ pa òun kó má lè sọ̀rọ̀? Kí ló dé tí ọ̀gá Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo wá fi orúkọ arákùnrin tẹ́ ẹ bá wa ń wò yìí, tó wá fi orúkọ wọn sínú wanted list? Ìròyìn náà lẹ́ bá wa ń wò ní igbáyà wọn yẹn. Ẹ wọ ẹ̀yẹ ènìyàn wa, a ò ní sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kí a fi ohùn sí kẹ́ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu brọ́dà wa yìí o. Ọ̀gá Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, nǹkan kan gbọ́dọ̀ ṣe arákùnrin yìí o, torí àwọn àṣírí ńláńlá òun ló ń tú jáde. Àwọn àṣírí tẹ́ ẹ fọwọ́ ń bò, òun ló ń tú yìí o. Ẹ̀yin ènìyàn wa, ṣé irú wà báyìí ó dáa ká fi ọmọ Yorùbá sí ipò ẹlẹ́ṣọ́ ààbò, kẹ́ẹ̀dẹ̀ wá máa wúrú ìwà báyìí? Ṣé ó dáa? Elédùmarè kó ṣàánú fún wa o, kó gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí o. Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká fi ohùn sí kẹ́ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu brọ́dà wa yìí o.
Good morning. Good morning to the good people of Ondo State. Yes, ẹ mọ̀ mí, orúkọ mi ò yí padà. Ẹkújùmí Julius, PKA General Adon Àmọ̀tẹ́kùn. Bó ṣe ń lọ, a gbọ́dọ̀ máa update yín bó ṣe ń lọ. Ondo State Àmọ̀tẹ́kùn. Àti rí gbọ́ lánàá, gbogbo wa láti rí kà ní newspaper, dẹ̀ gbọ́ lórí rédíò pé Commander Adétúnjì Adélẹ́yẹ olóhùn suspend èmi, Ẹkújùmí Julius, Victor Akínṣípẹ̀ and Abu Taiwo. Torí tí kíni ìdí tó fi suspend wa? Ó ní wọn tún declare wa wanted. You are ignorance of the law. You are ignorance of the law because you don't know anything. Ìgbà tí àwọn èèyàn mọ̀ ẹ́, iná náà mọ̀ ẹ́ mọ̀, òpó iná NEPA, iná náà mọ̀ ẹ́ mọ̀ tó ń ṣe.
Ṣé o mọ̀ pé ara ìwà tó hù ní civil defence, ara ìwà tó hù ní civil defence tí Ọbásanjọ́ fi lé ẹni? We know your history. Lóòótọ́ la ti gbọ́ pé tí ò bá kúrò lámọ̀tẹ́kùn, Ondo Àmọ̀tẹ́kùn never succeed. We are a ti gbọ́ yẹn tẹ́lẹ̀ pé tí wọn ò bá lé ẹ lọ lámọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn ò lè ṣoríire, torí bí o ṣe ṣe ní civil defence yẹn, ìgbà tó ń ṣẹ̀ ń lé ẹ lọ ní àwọn civil defence ṣoríire. Olóò declare wa wanted, torí pé káàsìrì rẹ má bàa tú, àṣírí rẹ dẹ̀ máa tú. Gbogbo ìwà burúkú tó ti hù lámọ̀tẹ́kùn, we will expose you. Adétúnjì Adélẹ́yẹ, ó mọ gbogbo nǹkan tó ti ṣe lámọ̀tẹ́kùn, but ìwọ rò pé tó bá lé wa, solution máa wà. Kò ní sí solution yẹn ló burú jù. A ṣe bẹ̀rẹ̀ sí expose ẹ báyìí ni. Now I'm calling on the state government now. They should call Adetunji Adeleye, the commander of Àmọ̀tẹ́kùn, kàn béèrè lọ́wọ́ ẹ̀, ìbọn Àmọ̀tẹ́kùn tó load sí mọ́tò tó kó lọ sí Ọ̀ṣun State, kí ló fi lọ ṣe? Ta ló lọ tà á fún? Ìyẹn one. Two, ilé tó lọ kọ́ sí Lẹ́kí lẹ́kọ̀ọ́, tó yẹ pé gbogbo àwọn escort ẹ̀ tó ń bá ti ń tẹ̀lé, tó ń bá ti fẹ́ débẹ̀, á park wọn sọ̀nà, á gba mọ́tò lọ́wọ́ driver ẹ̀. Òun nìkan ló máa ń gbé mọ́tò débẹ̀. Wọ́n dẹ̀ máa ń load owó lọ láti bí ni. Ẹ bèèrè lọ́wọ́ Adétúnjì, ibi wo ni ilé yẹn, ibi wo ló ti rówó fi kọ́, àti pé kí ni, báwo ni ọ̀rọ̀ ilé yẹn ṣe jẹ́, tá a fi máa gbé àwọn officer dé ọ̀nà, tá a máa drop wọn tó ní gbé wọn délé yẹn. Cash ló máa ń gbé lọ, á load ẹ̀ sínú mọ́tò, cash money, á lọ máa load ẹ̀ sínú ilé yẹn. Ẹ bèrè lọ́wọ́ Adétúnjì, kí ló dé tí driver ẹ fi resign, Àlùkò Ọláwálé? Ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí ló fà á tí driver ẹ fi resign, driver tó ti ń bá ṣiṣẹ́ more than 7 years ká tó bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn ti ń bá ṣiṣẹ́, kí ló fà á tó fi resign? Mẹ́ta ni. We still have other 20 points to tender. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀lá kọ́ ni. You can't suspend me in Àmọ̀tẹ́kùn. You are a contractor. As you said, you are going. We are the officers of Àmọ̀tẹ́kùn. We will remain. We are the officer. You are a contractor. Tẹ́lẹ̀ là ń bẹ̀rù àti sọ̀rọ̀ torí àti pé ó ti ń lépa wa bọ̀. Ká tó kú, gbogbo ọmọ Ondo State á gbọ́ nǹkan tó ń lọ. Àṣírí tó rò pé o fẹ́ bò yẹn, Ọlọ́run ò lè bò ó. Gbogbo arẹ́njí tó fi ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ, tó ń rán àwọn ọmọ ọlọ́mọ lọ sí ẹ̀wọ̀n, wàá ti mú àwọn ọmọ ń bí wàhálà mọ́ wọn. Nǹkan báyìí ni kí wọ́n sọ pé tí wọ́n bá ti sọ, wàá fi wọ́n lẹ̀. Táwọn ọmọ yẹn bá ti sọ tán, wàá fi rope wọn. Ẹ̀sùn tí wọ́n ṣe, wàá ní kí wọ́n máa sọ. Tí wọ́n bá ti sọ, wàá fi rope wọn. Kán tún gbà ọmọ yẹn dé court, wàá ti pe adájọ́ court lọ́hùn-ún, nǹkan báyìí ni kò ṣe. God is looking at you. Gbogbo orí ọmọ tó ti rán lọ sẹ́wọ̀n láì nídìí, orí wọn máa bá yín jà. We can't continue like this. I repeat, we don't have vote of confidence in you, Adetunji Adeleye. You have betrayed us. Gbogbo owó tó yẹ ká Àmọ̀tẹ́kùn rí lò, gbogbo ẹ̀ ló ti waste, tó fi ń ṣe fún dànù, tó fi ń ṣòfò dànù. And we are looking at you. We can't continue like this. A máa wà nínú igbó for one week. The state government will be giving us money. Wàá máa embezzle, nobody to ask you. You are not God. You are not God. O lè suspend me? Ṣé o lè suspend me ni? Tó bá suspend me, Adetunji Adeleye, if you suspend us, you blame yourself. It's better go and revise that suspend and wanted. Go and revise it. Otherwise, you will be disgraced in this state. I say you will be disgraced. Àṣírí ẹ, àṣírí ẹ, ó fẹ́ máa jáde one by one. Yeah.
As e dey hot. Ẹ lè lé wa la kúrò nílẹ̀ yìí o, ẹ ò lè lé wa.